Fúlàní, ẹ̀yin Yorùbá sọ fún yín pé kẹ́ má ṣera yín mọ́sẹ̀. Tẹ́ bá ń ṣera yín, ẹ̀yìn ilẹ̀ máa lọ, ẹ̀ lè lọ wájú sẹ̀. Àbọ̀rọ̀ máa ṣera yín, òun ni Fúlàní fi di emir Ìlọrin. Kò sí emir kankan nílẹ̀ Yorùbá. Ẹni tó bá ti ń pera ẹ̀ lẹ́míà nílẹ̀ Yorùbá, ọmọ àlè ni, kì í ṣara wa. Wọ́n ti máa ń sọ fáwọn ọlọ́pàá nìyẹn. Bí bá pàdé wọn lójú ọ̀nà láyé ẹ̀, tó bá ti rí, má gbébọn sókè o. Tó bá yin ẹyọ kan, má gbà lọ́wọ́ ẹ̀, má yín tèmi padà o. Mi ì bá ẹ ṣeré, mi ì jẹ́ parọ́ o. Ó dẹ̀ lè try ẹ̀, lose or gain ni, gbàgbé. Máa tó bá ti rí aráàlú, ẹ kíra yín. Tẹ bá fẹ́ wo bóyá ó ní nǹkan tí ò da lápò, ẹ lè ṣẹ́ẹ̀kì ẹ̀. Tẹ bá dẹ̀ rí pé mímọ́ ló wà, ẹ jẹ́ kó máa lọ. Tàbí tẹ bá ní nǹkan tẹ nífẹ̀ẹ́ sí láti gbà lọ́wọ́ ẹ, béèrè ní ọmọlúàbí, kó má dàbí pàtẹ́yàn bá ń rọ̀bù èèyàn lájú. Tó bá gba ilẹ̀ Yorùbá, tí ogun bá kó ilẹ̀ Yorùbá lọ, kójú tí gbogbo ẹ̀yin babaláwo ilẹ̀ Yorùbá yìí pátápátá láì kò kan ojú tì yín ni wípé ètùtù wà. Àwa ọmọ yín inú àwa náà ní lọ́wọ́ tó fi ń jagun. Ló fa ọ̀rọ̀ Boko Haram. Tí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ bá lọ́rù bẹ̀ yẹn, emiru bẹ̀ yẹn, Mala Boko Fúlàní ni ọba wọn bẹ̀ yẹn, Fúlàní ni gómìnà wọn bẹ̀ yẹn. So òun lẹ́ ń wò yìí, kíní wọn tẹ́ ń wò, wọ́n declare olórí ọ̀dọ́ tó gbá front lórí ọ̀rọ̀ ìfẹ̀hónúhàn, emiru wọ́n declare pé wọ́n fẹ́ arrest ẹ̀ torí pé ó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ insecurity.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mo rí pé mánu Awofájìmí, mo rí pé wọ́n ti tọrọ apology. Èèyàn ọdẹ lè ṣẹ̀. Lẹ́yìn ìgbà tó bá tọrọ apology, ó ti tán, ó ti tán nìyẹn. Sọ̀rọ̀ ní yòókù mọ́. Mo rí táwọn èèyàn ń send fídíò tí máa yẹn ṣe sí mi. Ah, orí WhatsApp mi kún. But mo sọ fún yín pé olóyè ọmọ ni mí. Èèyàn wọ́n ní òkun kì í wó ruru ká wà ruru. Bí mo ṣe gbọ́ program, mo ti gbọ́ látànà, mo kàn ṣe bí ẹni tí òyìnbó dé fìlà máa wò bẹ̀ ní ẹ̀mọ́ mi ṣá. Mo dé fìlà máa wò bẹ̀ nítorí pé fault yẹn lóòótọ́, fault bàbá Kọ́lá Olóòtú ni. Ẹni tó bá fẹ́ yàn fún rere, ìwọ̀nba ni béèrè tó máa béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ mọ̀ pé action wà lára olóyè Adéyẹmọ. Ẹni tẹ́ ti mọ̀ tẹ́lẹ̀ ní ẹ̀dẹ̀ tí mọ̀ owó èèyàn tó jẹ́ pé ẹni yìí wọ́n fẹ́ cheating, wọ́n fẹ́ ìrẹ́jẹ. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ sọ́mọlàkejì, ara wọn máa ń gbóná bí káwọn tètè yan, káwọn tètè settle ẹni. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ní Kwara yà kò dákẹ́ ni, kò sẹ́ni tó dùn mọ́ nínú. Bọ̀ Fúlàní, ẹ̀yin Yorùbá sọ fún yín pé kẹ́ má ṣera yín mọ́sẹ̀. Tẹ́ bá ń ṣera yín, ẹ̀yìn ilẹ̀ máa lọ, ẹ̀ lè lọ wájú sẹ̀. Àbọ̀rọ̀ máa ṣera yín, òun ni Fúlàní fi di emir Ìlọrin. Kò sí emir kankan nílẹ̀ Yorùbá. Ẹni tó bá ti ń pera ẹ̀ lẹ́míà nílẹ̀ Yorùbá, ọmọ àlè ni, kì í ṣara wa, ó wá jà wá lólè ni. Mo ti sọ fún yín, ẹ̀yin Yorùbá, lóòótọ́ Awofájìmí, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Kẹ́ má sọ pé ẹ̀mí ò bá wọn sọ̀rọ̀, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn pọ̀, ó pọ̀ o. Pé ẹ ṣé èpè ń ja ọlọ́ta, mo gbọ́ gbogbo ẹ̀, mo rẹ́rìn. Bọ̀ ẹ̀yin babaláwo, gbogbo babaláwo ilẹ̀ Yorùbá, tí ogun bá kó ilẹ̀ Yorùbá lọ, ojú tì yín o. Tí ogun bá kó ilẹ̀ Yorùbá lọ, ojú tì yín o. Actually, èmi tí mo jọ́ mọ yín, àwa náà gbìyànjú nígbà kan, nígbà tí ẹnu kùn wá, tó rò pé bóyá a níṣẹ́ àbí pípa wá ni la ṣe ń ṣe, làwa wò wọ́n, àwa náà wá wòran á di àdán tó dorí kodò tó wò ṣe ẹyẹ. Bọ̀ síbẹ̀síbẹ̀, báyìí kọ́ la ṣe máa wò tí gbogbo nǹkan máa fi bàjẹ́. Awofájìmí, kẹ́nìkan kan má sọ mọ́ pé ọ̀rọ̀ olóyè Sunday Igboho pọ̀ jù. Wàhálà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí pọ̀ ju ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho sọ lọ. Ṣe eré mi tí mo ra ń ṣe prógrámù yìí, tí mo dẹ̀ sílẹ̀ díẹ̀ lórí Yorùbá Nation, tí mo bá yín gbọ́n ṣe, tí mo ń tajà, tí mo ń tàgbo, tí mo ń ṣe gbogbo ẹ̀, pé kí ṣàkọ̀wá àkọ́kọ́ ṣe ni, torí pé nǹkan tí mo mọ̀ nípa ẹ̀ ní. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọ̀rọ̀ Yorùbá Nation mo ti gbé sórí kọjá kí n sọ pé mo kàn máa start music just like that. Ọ̀dẹ̀ èèyàn lọ̀rọ̀ mi ò ní yé. Ẹ mọye commitment, ẹ mọye focus, ẹ mọye inspiration téèyàn ti kó wọnú Yorùbá Nation struggle ni. Ẹlòmíì gan kò tí ì balance nídìí ọjà ẹ̀ tó ń tà dọ́là, torí pé ó ti lọ tara bọ iṣẹ́ yẹn. But Nigeria government, wọ́n ti lọ lay foundation kan nígbà táwa ń lọ party tá à ń jójó yà káàkiri. Wọ́n ti lọ lay foundation láti wọ́n ti wọnú military, wọ́n ti wọnú command, wọ́n ti wọ anywhere, everywhere, wọ́n ti wọ Aso Rock, wọ́n ti wọ everywhere, débi pé tẹ́yìn Yorùbá bá sọ pé ẹ fẹ́ gbé ọwọ́ kan nísìn, wọ́n máa bring yín down.
Bọ̀ ìdí tí mo fi sọ wípé tí wọ́n bá gba ilẹ̀ Yorùbá, tí ogun bá kó ilẹ̀ Yorùbá lọ, kójú tí gbogbo ẹ̀yin babaláwo ilẹ̀ Yorùbá yìí pátápátá láì kò kan ojú tì yín, ni wípé ètùtù wà. Àwa ọmọ yín inú àwa náà ní lọ́wọ́ tán fi ń jagun. Tẹ́ ẹ bá rántí táìmù ìgbà tí wọ́n ní ká lọ Agídìngbì, tẹ́nìkan rìnà kan àbí nǹkan tán ní ká lọ Agídìngbì tá a ṣiṣẹ́ yẹn, ẹ rí i pé everywhere weak down, àwa là ń lead ní táìmù yẹn. Tẹ́ ẹ bá gbàgbé, aṣiwèrè èèyàn ló máa ń gbàgbé táìmù yẹn. Yorùbá Nation ó ń lead ní everywhere. Kó máa lè sí babaláwo kan yàtọ̀ sí àwa tó náà lè máa wò wá bí ọmọdé ló yẹ káwa gbájúmọ́ business wa pé ẹ ṣáà yẹ kí n máa bá yín ṣiṣẹ́, ẹ yẹ kí n máa bá yín mo mọṣẹ́ àtúwọ́, mo mọṣẹ́ ẹ̀kọ́, kí ṣáà máa ṣe yín kàn máa fi keep ara mi busy. But ẹ̀yin bàbá yìí, tẹ́ ẹ bá take over pé kí gbogbo ayé máa dáwó fún yín, ẹ fẹ́ máa gbé àwọn ètùtù, ẹ fẹ́ máa gbìyànjú bóyá wọ́n máa rí yín àṣà àgbàlagbà, wọn ò ní lè wo eléyìí táwa ń ṣe gẹ́gẹ́ bí ìgbà tó wà pọ̀ ọmọdé ló ń sọ̀rọ̀, bóyá wọ́n á tún rẹ̀yìn gẹ́gẹ́ bí àgbàlagbà. Fẹ́ni tó bá wà trustworthy, tí ò kí ń ṣolè, tí ò kí ń ṣe gbájú ẹ̀, tí ò kí ń ṣe ìkà, tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tí irú ẹni yẹn bá dìde, tá a bá confirm ẹ̀ pé òótọ́ ni, gbogbo wa, kódà èmi tí mo ń sọ̀rọ̀ ìgbìmọ̀ wà náà àmọ́ àwọn wọn dónà tó bá yẹ pé tutù lẹ máa gbé tọ́lọ́ máa fi ṣẹ́gun wa nílẹ̀ Yorùbá. Ẹ gbàgbé àwọn ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ gbàgbé ọ̀rọ̀ religion nílẹ̀ Yorùbá. Kò sí nǹkan kan tó lè ṣẹ́gun Yorùbá fún wa ń bẹ̀. Bàbá wa, bàbá wọn Jésù gan kò ṣẹ́gun Ísírẹ́lì nígbà tán àwọn Ukraine ń fáyà wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣé ilẹ̀ Yorùbá tí ò ti mọ̀ wá rí, tí ò family mọ̀ wá, ló ti wá fẹ́ wá gbèjà wa? Ẹ jẹ́ ká stop láti máa deceive ara wa. Ẹ̀yin bàbá aláwo ilẹ̀ Yorùbá, ẹ ní ètùtù ìṣẹ́gun, ètùtù Àgbékọ̀yà, ètùtù ìṣẹ́gun, gbogbo ẹ̀ ló wà. Lóòótọ́ agbára ẹnìkan ò lè kábọ̀, tó bá donate owó fún yẹn máa ṣe, torí kì í ṣẹrù ọmọdé. Ètùtù ìṣẹ́gun, ètùtù Àgbékọ̀yà, kò ń ṣe nǹkan tẹ́ máa sọ pé bóyá ní 500,000 fẹ́ dojú ẹ̀ kọ. Rárá o, rárá, kò ń ṣe àwọn ètùtù wẹ́wẹ́wẹ́ o. Tó bá ń sọ̀rọ̀ ètùtù tó jẹ́ pé tí àwọn lọ́balọ́ba, ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa kábíyèsí, ẹni ọlọ́lá ní, olówó ní, nǹkan tẹ́ lè ní kọ́ ṣe káàkiri ilẹ̀ Yorùbá ni. Tẹ́yìn fara yín bá fẹ́ ṣẹ́gun, a mọ̀ pé láì tí ẹ̀ lo jagunjagun kankan nílẹ̀ Yorùbá, ẹ̀yin máa ṣe gbogbo ẹ̀. Mo mọ̀ nǹkan tí mo sọ, iṣẹ́ tí mo mọ̀ ń pa ẹ̀. Eléyìí tẹ́ máa rí, eléyìí tó fi màálù jẹ oko yín, eléyìí tẹ́ máa fi màálù ṣe fún wọn ó wà, eléyìí tẹ́ máa fàgbò ṣe fún wọn ó wà, eléyìí tẹ́ máa fi ajá ṣe fún wọn ó wà, eléyìí tẹ́ máa fi jàpá ṣe fún wọn ó wà, eléyìí tẹ́ máa fi ẹ̀kọ́ tútù àti ìgbín ṣe fún wọn ó wà. Ah, ẹ̀yin bàbá yẹn mọ̀ nǹkan tí mo sọ tó máa ń dàdín lé lórí, ẹ̀yin fara yín mọ̀, kò ń ṣègbín kan, kì í ṣègbín kinní o. Ẹ̀hẹ̀, mo mọ̀ nǹkan tí mo sọ o. Eléyìí tó máa fi kíní ọmọ làpálàpá, ọmọ bòtújẹ, ọmọ bòtújẹ, ọmọ ẹ̀ tó máa ń kà, tó máa ń gbé lọ́dí èṣù, tí wọ́n máa ń ṣe, tó dẹ̀ máa ń kó dídí ẹran oyebíye sí ẹ̀yin náà, ìyẹn wà. Ètùtù tó fi ń jagun nílùú, ẹ̀yin babaláwo ẹni kìíní lọ́wọ́ ẹ̀dẹ̀ remain silent. Ẹ wá sọ pé kólóyè Sunday Igboho dákẹ́ kọ́ dẹ̀ máa ó yá. Mo fẹ́ béèrè question lọ́wọ́ yín. Tó bá pa gbogbo Yorùbá tán, tó bá kólóyè Sunday Igboho, ṣọ́ máa fi wọ́n lẹ̀? Kò yé yín. Tó bá pa gbogbo Yorùbá tán, tó bá Fèmí nìkan, tó bá kó èmi nìkan, ṣọ́ máa fi mí lẹ̀? Ẹ mọ̀ pé màkànmákàn lóye nǹkan ikú tó pojú gbà ẹni. Mi ò fẹ́ dá sọ̀rọ̀ yẹn torí mi ò fẹ́ sọ̀rọ̀ sí awo bí awo fájì mi náà jẹ́ àbí nǹkan. Mo fẹ́ sọ̀rọ̀ sí wọn because tí n bá sọ̀rọ̀, máa ó lè máa lérí ìlérí mi dẹ̀ ni normal normal, máa lérí, máa dẹ̀ múṣẹ normal. But ẹni yẹn, ìtara ẹ̀, ìtara tó wà lára ẹ̀ ló fi sọ̀rọ̀. Bọ̀ ẹjọ́ awo fájì mi, ẹ má sọ̀rọ̀ sólóyè báyẹn mọ́, aláàánú wa ni wọ́n. But mo rí program tẹ́ ti ṣe apology tí Lady K post, but ó ti lọ nìyẹn. Mo ti program tí mo ṣe fún yín pẹ̀lú Babakola Olótù, mo ti delete ẹ̀ dànù because èmi gan mo ń ṣe oníwàhálà, but tí máa rí nǹkan tó jẹ́ pé nonsense ni, mi ní accept ẹ̀, kò yé. So fún di eléyìí, Ọlọ́run ọba á jẹ́ kí olóyè Adéyẹmọ gùn lẹ́mìí, Ọlọ́run kò ní pa àwọn léwe. Ṣe rí, anybody ló lè interview anybody. Máa yẹn dẹ̀ ní bàbá wa yẹn dẹ̀ ní ara wọn, spirit tó wà lára wọn yàtọ̀, ẹ̀ lè understand pé à ogun kó ló Yorùbá lọ díẹ̀díẹ̀. Àwọn ìlú Ọ̀yọ́, àwọn akíkanjú wà nílẹ̀ Yorùbá yìí. Tó bá jáde tán, táwọn ọba wa, táwọn kábíyèsí tó bá lè fọwọ́ sí, tó bá jáde tán, mélòó lára Fúlàní gan pàápàá? Àyẹ̀kọ́ ń pọ́n wọn lé ẹ̀ ń pọ́n bọ́ torí pé ìjẹkújẹ sometimes àwọn làwọn alábọ̀dé ṣe wà tó ń gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá, kò dẹ̀ kó máa rí bẹ́ẹ̀. Bọ́ àwọn tó máa kú máa kú, àwọn tó máa kú máa kú. Fúlàní ti wà lẹ́nu project yìí for the past 50 years back, báwọn máa gbalẹ̀ Yorùbá, wọ́n ti wà lẹ́nu ẹ̀ gan. Ẹ tí wàá lọ fún àwọn wèrè ìjọba bí àwọn télú, àwọn nǹkan kan kan kan, wọ́n kàn dé orí àpèrè, wọ́n kàn ṣe wọ́nranwọ̀nran, wọn ò mọ̀ nǹkan tó kàn nínú ayé wọn. Àwọn kan yẹn náà wà. Mi sọ̀rọ̀ sí anybody, ẹ̀ tọ́lọ̀ bá tabako jẹ́ bẹ́ẹ̀ ni ọ̀kọ́ lọ kó sí kọ̀ọ̀gá mi mọ́ pa ìyá ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ o, normal. But ó lọ fà, ó lágbára o, ó lágbára o. Olóyè Sunday Igboho ṣẹni àrífín má yẹn try o. Kéèyàn tó lè fara ẹ̀ sílẹ̀, ìwọ tó tọ́ too much tó rí mi silent, wọ́n pa àwọn èèyàn lójú ẹ̀, kò sí nǹkan tó tẹ̀yìn ẹ̀ wá o, tí ń kí ẹ o. Ṣùgbọ́n Oríyọmí Hamzat náà, wọ́n kọ́ lórí Sunday Igboho lẹ́jọ́ mẹ́ta tí ó sì wàhálà. Bàbá Kọ́lá Olóòtú, ẹ̀jẹ̀ bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mi ò mọ̀ bí èèyàn dáadáa ní àbí èèyàn burúkú ni, èmi ò lè judge, mo judge anybody o. But bàbá, ẹ̀jẹ̀ bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, mi fẹ́ sọ̀rọ̀ sí àgbàlagbà ní ẹ tó bí mi lọ́mọ.
Ojú kò ní tì yín, bàbá Kọ́lá Olótù. Ẹ má ṣiṣẹ́ fún Nàìjíríà, ẹ má gbàbọ̀dì fọmọ Odùduwà. Ẹ rántí pé ọba tó jẹ tìlú dáa, wọ́n máa dárúkọ ẹ̀. Ọba tó dẹ̀ jẹ tìlú dẹ̀ ṣe gbàkejì náà, wọ́n máa dárúkọ ẹ̀. Ọba Kọ́lá Olótù, nǹkan tẹ́mi lè sọ nìyẹn, torí mo ti ṣẹ̀yìn rí, mo dẹ̀ ti dọ̀bálẹ̀ fún yín. Lẹ́yìn ìgbà yẹn dẹ̀ ní bí àwọn tó wá padà bú yín, mi tiẹ̀ mọ̀ bọ́ mi tiẹ̀ búyàn wọn mo ṣe wáyé. Ẹ bá rójú mi náà, ẹ mọ̀ pé mi ń ṣe ọmọ 35 years. Ọjọ́ ti ń lọ lórí mi. Nǹkan tó ní kálukú máa ṣe, tó ní kálukú máa jẹ́ lókù, kọ́lọ́ máa jà kú léwe. Bàbá mi ò lè bá yín jà, èmi náà máa dàgbà o. So bó ṣe jẹ́ nìyẹn. Yín fans mi tẹ́ expect kí n jáde kí n para, mo para mi, mo ti para tó náà báyẹn o. Ẹ ṣe wù mí, ẹ fẹ́ mi lẹ́kọ̀ọ́ kí n jẹ, ẹ fẹ́ mi lóbì kí n jẹ. Èmi rẹ́dí àti bẹ́ẹ̀ nìkan jà kan tí máa jẹ́ ni mò ń wà. Kò lọ fà bó ṣe jẹ́ nìyẹn o. Pàdé wa bí oyin. Ẹ sọ̀rọ̀ lórí Kwara àti Ìlọrin, nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ tẹ́rí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa, especially me, I don't talk much on it. Èmi ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀. Ṣe rí nígbà tí Yorùbá bá ṣe ń betray, tí ọmọ Odùduwà bá ṣe ń betray ẹ̀yà ẹ̀, ẹni tó bá tara àlẹ́ ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n. This is why I love my man, I love my diamond. Olóyè Sunday Igboho dàbí diamond lọ́wọ́ mi ni. Ẹ mọ̀ téèyàn bá ní diamond nínú ilé iṣẹ́ rí bó ṣe ẹ pé kò ní fẹ́. Èèyàn mélòó ló fẹ́ ní diamond nínú ilé wa tó gbàdúrà kó ń lùsẹ̀? Kò sí. That is why tí a fi lè encourage Olóyè Sunday Igboho láti dá sí ọ̀rọ̀ Kwara rárá. Alákọ̀ọ́kọ́ ni pé tó bá jẹ́ pé ìjà ọmọ onílẹ̀ ló bẹ̀rẹ̀, ẹ̀yin onílùú ẹ máa kó weapon jáde. Ibo ni weapon yẹn wà lásìkò Boko Haram yìí? The weapon is very important for you to use now, not later, not until everybody die. So tó bá ti wá jẹ́ pé láàrin ara yín kẹ́ máa para yín ló ń wù yín lórí bọ̀tẹ́ lè pa Boko Haram, á jẹ́ pé ẹ mọ̀ọ́mọ̀ fi ọwọ́ ara yín ṣe ra yín ní anywhere tọ́rọ̀ Boko Haram bá ti ṣẹlẹ̀. The weapon that we have in the house is to protect ourselves, not to be fighting each other, not to be threatening people, not to be killing people for no reason. It's for war. Weapon is for war. Ìbọn tó wà lọ́wọ́ ọlọ́pàá torí tí olè bá fẹ́ jàlú ni, not to be threatening citizens. Kan tí mo máa ń sọ fáwọn ọlọ́pàá nìyẹn. Bá pàdé wọn lójú ọ̀nà láyé ẹ, tó bá ti rí mi, má gbébọn sókè o. Tó bá yin ẹyọ kan, má gbà lọ́wọ́ ẹ̀, má yín tèmi padà o. Mi ì bá ẹ ṣeré, mi ì dẹ̀ parọ́ o. Ó dẹ̀ lè try ẹ̀, lose or gain ni, gbàgbé. Máa tó bá ti rí aráàlú, ẹ kíra yín. Tẹ bá fẹ́ wo bóyá ó ní nǹkan tí ò da lápò, ẹ lè check ẹ̀. Tẹ bá dẹ̀ rí pé mímọ́ ló wà, ẹ jẹ́ kó máa lọ. Tàbí tẹ bá ní nǹkan tẹ nífẹ̀ẹ́ sí láti gbà lọ́wọ́ ẹ, béèrè ní ọmọlúàbí, kó má dàbí pàtẹ́yàn bá ń rob èèyàn lágídí. Mo máa ń sọ fọlọ́pàá bẹ́ẹ̀ dáadáa pé your weapon is to protect citizens, not to be killing people. Àwọn tó bá ti rí mi, má try ẹ o. Jọ nítorí Ọlọ́run, jẹ́ máa bá tèmi lọ o, torí problem ni máa jẹ́ fún ẹ. Normal normal, máa jẹ́ problem fún ẹ gidi gan. So give and take ìdẹ̀ lọ́rọ̀ èmi. So ọ̀rọ̀ Kwara, bí mo ṣe ń sọ lọ, tó lóyè Sunday Igboho Adéyẹmọ, Olóyè Sunday Igboho Adéyẹmọ ò tiẹ̀ lè lọ. Ilẹ̀ Yorùbá ní Kwara, ilẹ̀ Yorùbá nílẹ̀ Ìlọrin. Ìlọrin èdè Yorùbá ni, Kwara èdè Yorùbá ni. Wèrè àfáà kan jáde, ó ní Ìlọrin ilẹ̀ North ni. Wèrè ní orí yín ò pé, orí yín dàrú. Ilẹ̀ Ìlọrin kì í ṣe ilẹ̀ North, kò síbi kankan tó gbà, ọ̀nà jìn, kò tiẹ̀ rìn síbẹ̀ rárá. Yorùbá ló donate ibẹ̀. Èdè Yorùbá náà lẹ́ ń sọ tẹ́ tó fi ń takora yín. Kò sílè tó ń sọ Arabic nínú yín, kò sílè tó ń ṣèdí Haúsá nínú yín bẹ̀. Àwọn àlejò tẹ́ wá gbà mọ́ra nítorí selfish interest, àwọn àlejò yẹn tẹ́ máa padà padà kó bá yín. Mo sọ̀rọ̀ ní orí ọ̀rọ̀ Ìbàfò lọ́jọ́ kan, kábíyèsí ibẹ̀ bínú sí mi. Lóòótọ́ mo lè sọ bí ọmọdé nígbà yẹn, àmọ́ kábíyèsí wa padà dáríjì mí nígbà tí ọmọ àbúrò wọn kan fẹ́ ṣe làgànlàgàn báyìí. Ká dúpẹ́ lọ́wọ́ KB àtolóyè Adéyẹmọ gbà yẹn, wọ́n tètè turn up sí. Wọ́n ní kí n má sọ̀rọ̀ yẹn online, right? Ẹ jẹ́ n kúrò lórí ẹ̀. Mo sọ bọ̀, tẹ́ bá dé Ìbàfò báyìí, tẹ́ bá dé Ìbàfò báyìí, àmọ́ àwọn tó ń gbà wọ́n wọlé o, bóyá ẹ̀yin landlord náà dẹ̀ ni. Bọ̀ tẹ́ bá dé Ìbàfò, generating ọlọ́kadà tó wà ní Ìmọ̀wé Ìbàfò lọ́wọ́lọ́wọ́ ẹ̀, málà ló pọ̀ jù ńbẹ̀. Tẹ́ bá tún dé market, málà ló pọ̀ jù ńbẹ̀. Ẹ má dẹ̀ gbàgbé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Mile 12 tíjà bá bẹ̀rẹ̀, nítorí pé ẹ ti gba málà láàyè. Àwọn tó dẹ̀ gbà wọ́n láàyè gbà yẹn, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ti kú. Ó wá kó ẹ̀yin ọmọ, ẹnu yín ò wá tọ̀rọ̀ mọ́. Àwọn Haúsá ti gbalẹ̀ ńbẹ̀. Gbogbo yín fúnra ara yín pátápátá lẹ́ ń fìyà jẹra yín. Kì í ṣe ẹnìkankan ló fìyà jẹ ẹ̀yin ọmọ aládé, fúnra yín náà lẹ́ ń fìyà látara ìmáa dalẹ̀ ara ẹni. Ẹ̀yin kan lẹ mọ̀ bí àwọn Boko Haram ṣe wọlé sí Kwara, ẹ̀yin kan mọ̀ ń pa ẹ̀. Bọ̀ ẹ má gbàgbé pé màkànmákàn lóye nǹkan. Ọgbọ́n tí wọ́n dá fún Àfọ̀njá tí wọ́n fi padà rẹ́yìn ẹ̀ náà ni wọ́n máa dá fún ẹ̀yin tí ẹ ṣì ń bá kọ̀ọ̀kọ̀ wọn nítorí ọ̀rọ̀ nǹkan tá a kó sọ́run, diamond and gold. Selfish interest ló fa ọ̀rọ̀ Boko Haram. Tí Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ bá lọ́rù ibẹ̀ yẹn, emiru ibẹ̀ yẹn, Mala Boko Fúlàní ni ọba wọn bẹ̀ yẹn, Fúlàní ni gómìnà wọn bẹ̀ yẹn. So òun lẹ́ ń wò yìí, kíní wọn tẹ́ ń wò, wọ́n declare olórí ọ̀dọ́ tó gbá front lórí ọ̀rọ̀ ìfẹ̀hónúhàn, emiru wọ́n declare.
Pé wọ́n fẹ́ arrest ẹ̀ torí pé ó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ insecurity. Ṣé tó lóye Sunday Igboho bá débẹ̀ yẹn, ṣé wọn ò ní sọ pé wọ́n wá da ìlú rú? So ẹ má wo olóyè Sunday Igboho bí ẹni tó dákẹ́ o. Ìbà Gani Adams, Kẹ́mi Ogun, a ní jà. Tó bá jẹ́ pé ọmọ aládé ni, kò sí ìjà kankan tó fẹ́ wáyé láà, because àwa à ń ṣe gbogbo nǹkan láyé pẹ̀lú maturity ni. Nuisance ló kàn máa dédé jáde tí wọ́n máa bú mánu yẹn for no reason. Tí wọ́n bá fẹ́ bú yẹn, máa bú ẹ pẹ̀ for reason. Ìbà Gani Adams sọ statement kan lẹ́nu ọjọ́ mẹ́ta. Wọ́n ní tí èèyàn bá jáde, tó bá kọ̀ dédé bẹ̀rẹ̀ ìjà, ìjọba máa sọ pé wọ́n máa pè ní militant ni, wọ́n á pè ní oníwàhálà ni, wọ́n á pè ní oníwàhálà, oníjàgídíjàgan ni. Pé ẹ̀yin ọba aládé nílẹ̀ Yorùbá, tẹ́ bá rí nǹkan tó bá tẹ́ bá táràlú bá parọ́ pé nǹkan báyìí ò dáa, tẹ́ bá gbọ́, ẹ̀yin ẹni kẹ́ pàṣẹ fún àwọn tí àwọn jẹ́ akọni, kẹ́ wá wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ọlá pé olóyè Sunday Igboho Adéyẹmọ, wọ́n fi bó ṣe ká wọn lára sí wọ́n ṣe jáde nígbà yẹn pé ah ah, ẹ má pààyàn mọ́, ẹ má ṣe mọ̀. Bẹ́ẹ̀ náà ló ká bàbá tá à ń dárúkọ ìkejì, bẹ́ẹ̀ náà ló ká wọn lára, ìyẹn Ìbà Gani Adams. Torí ìdí ni pé nǹkan tó ti ṣẹlẹ̀ sí wọn rí ló fà á táwọn náà fi ń wò ó pé ah, irọ́ o, kọ́ má tún padà tó mú mi, kọ́ má sọ pé mò ń dà lúrú. Ẹ̀yin kábíyèsí, ẹ̀yin tẹ́ jó lórí, ẹ̀yin gómìnà, ẹ̀yin president, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin ẹ pàṣẹ fún àwọn akọni, ẹ lákọni nílùú. Mélòó lára Boko Haram gan? Tí Ìbà Gani Adams bá dìde, tí olóyè Adéyẹmọ dìde, tí àwọn akọni nílẹ̀ Yorùbá káàkiri tán dìde, tán kọ́ ọmọ ogun lẹ́yìn, ah ah, ẹ rí i pé mo lanu yìí lè pàdé. Àrá sán, òjò àárọ̀, Fúlàní á parẹ́. Ẹ kàn fún wa ní 24 hours, Fúlàní nílẹ̀ Yorùbá bí wọ́n á fi Kwara gan lẹ̀ pàápàá, wọn ò ní fi Kwara lẹ̀kẹ̀. Akọni ìlú Ọ̀yọ́ ti tó, gbogbo àwọn akọni ìlú Ọ̀yọ́ nìkan, ká má sọ tó Ògbómọ̀ṣọ́, Òṣogbo, Kwara, Ìlọrin, Lagos State, Àkúrẹ́, káàkiri Ogun State. Àwọn akọni tí ń bẹ lógun State nìkan nìkan nìkan, wọ́n lé Fúlàní fọ́nfọ́n tẹ́ẹ̀ní gbúrò wọn mọ́, ó dá mi lójú. Ká sọ pé apá akọni papọ̀ mọ́lẹ̀ Yorùbá, wọ́n fẹ́ flush ilẹ̀ Yorùbá mọ́. Àbà Ìlọrin ní Sálísù lọ tó lóyè Adéyẹmọ lé kúrò ní Ìbàràpá, apààyàn kidnapper yẹn, Ìlọrin ló sá lọ. Ẹ̀yin aráàlú, ẹ sì dákẹ́, ẹ wà convenient bẹ́ẹ̀, ẹ ní pariwo pé kò lè dúró nílùú yìí o, ẹ sì gbà láàyè. So ẹ̀yin tẹ́ bá jẹ́ olórí ìlú, tẹ́ fẹ́ dáadáa fún ìlú, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin gangan ni kẹ́ ẹ pàṣẹ. Àwọn ipò tí bàbá wa, ẹ̀yin kábíyèsí wà, ipò àwọn jagunjagun ni, tí wọ́n ipò àwọn adarí ìlú ni, tí wọ́n fi ń dárúkọ bàbá wa Ògúnlákàyé, bàbá wa Ṣàngó. Ipò àwọn adarí ìlú ni, torí pé jagunjagun ni wọ́n, ni wọ́n fi ń fi epo ọtí bọ wọ́n àtọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀. Ọmọ tí ò gbọ́n tó ń sọ pé ẹ̀ wọ́n ń dọtí lórí bàbá òun, ó kú ní làákàyè ni, torí pé wọ́n jẹ́ ajìjàǹgbara. Wọ́n dẹ̀ ti mọ̀ pé ẹ̀rọ làwọn nǹkan yẹn ni wọ́n ṣe ń lò wọ́n láti pè wọ́n nígbà tí a bá fẹ́ dìde ogun, tá a bá fẹ́ jìjàǹgbara. Wọ́n ń pè wọ́n ni, kì í ṣe pé wọ́n ń mú, kì í ṣe pé wọ́n ń jẹ. But àwọn pípò ìkan tó lọ náà ti sọ̀rọ̀ kalẹ̀ pé tẹ́ ẹ bá fẹ́ pè wọ́n jagun, nǹkan báyìí ni kẹ́ ẹ máa lò. Látara ìmáa fàdí bọ̀gún fáwọn tó bá fẹ́, táwọn tó bá jọ́ dàlẹ̀ nílùú, látara ìmáa fi epo bọ̀gún, máa fi ajá bọ̀gún. Ẹ̀ ó ti gbogbo ẹ ti ní ìdí bí àwọn bàbá yẹn ṣe fẹ́ nìyẹn. Ẹ máa pè wá ká máa tì í lẹ́yìn ní gbogbo ìgbà tí ẹ bá fẹ́ ja ogun yẹn. Òun ló ṣe ṣe kókó tó yẹ pé téèyàn bá ń wá ọ̀nà oríire kan, ọ̀nà kinní kan, èèyàn bá fẹ́ gbàbí kan kọjá, tó bá lọ pé orí bàbá ẹ̀, tó bá bọ̀gún, tó bá bọ̀ṣù, ọ̀nà á ṣí, ọ̀nà á là fún un. Bọ̀ àwọn ọmọ tó gọ̀ tán ọ̀gbọ́n torí ìjẹkújẹ, wọ́n máa ní ẹ̀ ń depo sórí bàbá yín. Kì í ṣe gbogbo èèyàn lèèyàn bá rojọ́, àmọ́ oníkálukú ló mọ nǹkan tó ń ṣe tó gbé tí òfin ní talé bàbá ẹ̀ lọ́pọ̀. So mo rò pé ọ̀rọ̀ yìí yín. Olóyè Adéyẹmọ, lẹ́ẹ̀kan sí, ẹ̀mí yín á gùn. Àmọ́ lọ́rọ̀ Kwara, ó dọ̀wọ́ Ọlọ́run. Kẹ́yìn tí ẹ jẹ́ akọni ibẹ̀, ẹ dìde, ẹ jà fẹ́tọ̀ yín, ẹ má jẹ́ kán pa yín tán o. Yorùbá ni wọ́n ń bá jà nílọrin àti Kwara. Yorùbá náà ń dojú ìjà kọ gbogbo àwọn tó ń sọ, àwọn tó jáde tó ń pretend bí àwọn ọmọ bó ṣe ń lọ yẹn lọ́nà pa o. Tó bá pa Yorùbá tó ń bẹ̀, wọ́n ti rí pé Yorùbá ti ń donate padà sílùú yẹn, wọ́n dẹ̀ ti ń claim ìlú yẹn, wọ́n ń ṣọ́ yín, wọ́n báyìí wọn àní kọ́lọ́ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ nílọrin, ní Kwara, kọ́lọ́ wọn bá máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín, kò ní jẹ́ kẹ́ kúkú ọ̀wọ̀wọ̀, ẹ̀ ní rí dààmú. Kì í ṣe pé àwa ò feel pain yẹn o, àmọ́ àwa ò fẹ́ kán sọ yín lẹ́nu, kán sọ lẹ́nu, kán má bàa pé wà ní jàgídíjàgan. Ìdí nìyẹn. So ọlọ́pàá ń bẹ ní Kwara tó lè yanjú ẹ̀. Ìgbà tó sọ̀rọ̀ Yemọja, àwọn ọlọ́pàá bọ́ta. Ó wá dọ̀rọ̀ bandit, ẹni ẹ̀rọ ọlọ́pàá. Ìpàdé wa bí oyin, ó yé yín, wọn kíkan tí mo sọ yẹn ti yé yín dáadáa. Ó dàbọ̀.